A máa yí kúrò lórí ẹ̀. Ẹ jẹ́ kí n máa kí Alàgbà Adéwálé Kabiru káàbọ̀ sí orí ètò Oríyọmí Hamzat Rescue Mission, Oríyọmí Hamzat Rescue Mission, èyí tí àwa ń ṣe tí gbogbo èèyàn sì mọ̀ wá mọ̀ jákèjádò àgbáyé. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló gbé wa débí lẹ́nìí? Kí ni tá a fẹ́ mọ̀ nípa wọn? Alàgbà Kabiru Adéwálé, ẹ káàbọ̀. Yes sir. Ẹ bá mi sọ̀rọ̀ sókè díẹ̀ o. Orúkọ yín sà?
Adéwálé Kabiru.
Tọ, ìyàwó yín ni wọ́n wá sọ́dọ̀ wa. Kí ló dé tẹ̀yin gẹ́gun ò lè wá?
Àti pé tí n bá rọ̀kadà, mi ò lè rìn jáde síta.
Tí ọ̀kadà bá gbé yín bí tẹ́ wà yìí?
Ẹ lè rìn jáde síta.
Tọ, ẹ dìde ná, tẹ́ bá lè dìde tó bá ṣeé ṣe. Ẹ sán apá yín, apá àlàáfíà. Ọdún kelòó ní ìtápá yín ti rí báyìí?
Láti April 1st, 2019.
Láti April 1st, 2019, ajẹ́kó ti lé lọ́dún kan.
Bẹ́ẹ̀ ni, ọdún kan àti oṣù 6.
Ọdún kan àtoṣù 6 Nápá yín ti rí báwọn.
Ni mo ń lò lọ́wọ́.
Ṣé kò máa ròyìn bẹ́ẹ̀ ṣe ṣe yẹn?
Ó ro mí o.
Ó ń ròyìn. Ayé má jẹ́ ń fara níyìn. Bó lẹ ṣe lè ṣe tí ò ní ròyìn?
Màá jókòó, màá gbé lẹ́sẹ̀.
Ẹ jókòó, ẹ gbé lẹ́sẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí yín gan tápá yín? Lẹ́yìn apá, ń bo ló tún rí bẹ́ẹ̀ nú ara yín?
Ibi kan mi ló tó kú báyìí.
Ah, ẹ jẹ́ n gbìyànjú, ẹ jẹ́ kí n mọ̀ sí ẹ̀yin ẹni kẹ́ ẹ jẹ́ ẹ kọ̀yìn sí mi, ẹ kọ̀yìn sí mi. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra ṣe díẹ̀, ẹ rọra ṣe díẹ̀, ẹ rọra wá síbi tó ń ibi ihò, ibi kòtò tó wà ń bẹ̀ yẹn ni ẹ kàn rọra fi hàn wá tíntínní, kòtò tó wà ń bẹ̀ yẹn. Ok, ṣé ìtàn yẹn náà ti ṣe ń bẹ̀ yẹn ni?
Ẹ ó kàn tiẹ̀ ní.
Òun náà ti kán bẹ̀ yẹn.
Ẹ.
Ẹ wọ́ sọ padà, ẹ wọ́ sọ padà. Alàgbà Adéwálé Kàbírù, kí ló ṣẹlẹ̀ gan-an tápá yín fi dà báyìí? Ẹ tún jẹ́ ń wá apá yẹn lẹ́ẹ̀kan sí, ẹ má bínú o. Ó ti kán láàrin yẹn ni.
Ẹ mo wá rán bí.
Àwọn ṣe rán láì tó kábíyèsí. Ẹ já gbọ́ bó ṣe jẹ́ gan.
Nígbà tí níjọ́ Monday níjọ́ náà, mo sì dé àwọn pẹ̀lú kan níbi sọ yáwóyá nísàlẹ̀ Ìwó Road ẹ̀ tá tí Dírẹ́fà ni sà.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Ṣe dírẹ́fà lẹ̀ ń ṣe? Mọ́tò òbo lẹ̀ ń wà?
Ṣe ẹ mo máa ń Àkúrẹ́ sí Ìbàdàn náà ní àbọ̀ Abẹ́òkúta máa bá wọn ìyá.
Ẹ wo, àwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ ń béèrè account number. Kí ni account number yín?
Mi ò lo account number. Ẹ̀ pé iṣẹ́ tí wa bàbá wa ti lọ gó kọ̀ọ̀kan, owó tí èèyàn bá ti rí náà láti jẹun, láti tọ́jú.
Ẹ bá ti lọ go com, tẹ bá rí lẹ́ẹ̀fì jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní account number. Ẹ já lo èyí tá a máa ń lò, ẹ já lo èyí tá a máa ń lò fáwọn tó bá sì nígbàgbọ́ nínú wa gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. 16720 oh 161672002344, Ecobank ni, Ecobank, 1601672002344, Ecobank ni. Ó dàbí pé àti wá ti ṣe díẹ̀, ṣùgbọ́n eléyìí pọn dandan ká ṣe é. Mi ò rò pé mo pin àkáǹtì yẹn, ọ̀tọ̀ ni tí mo lọ pin o. Ẹ̀hẹ́n. Ok, ó ti wà pinned. Ok, ẹ ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀ gan. Ẹ wá bá mi sọ̀rọ̀ sókè díẹ̀.
Ní àárọ̀ Monday yẹn, mo ṣe ń lọ tí mo lọ gbé ọkọ̀. Ìyá ẹ̀ wá bá mi ẹni tí n bá lè bá ń gbé ẹja lọ sábẹ́òkúta, ẹja odò. Ìyẹn báàfù yẹn jẹ́ 18 báàfù, 2,000 yẹn ní báàfù kọ̀ọ̀kan. Mo sá gbé wọn lọ, mo lọ dá wọn lẹ́ pápá. So bí mi ṣe ń bọ̀, nígbà mo ti fún mi tọ̀nù pápá, mo sá ń sọ lẹ́bọ̀. So mo ti rí èrò bíi méjì sí mẹ́ta wọ́n ti tó tẹ̀lé mi, àbí jẹ́ bíi méje nínú ọkọ̀ tá ń bọ̀. Tó bá ti wá kọjá ibi kan tí wọ́n ń pè ní Ewékòró, ibi kọ́nà yẹn.
Ewékòró.
Ẹ mo sá gbọ́ tí táyà ẹ̀yìn dà. Lóòótọ́ wọ́n máa ń bú èmi náà pé kí n máa lé tí èrè mi jẹ́ lórí àmọ́ tí ó bá ṣẹlẹ̀ pé mo sáré táyà ẹ̀yìn dà, mo sá jù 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 bí mọ́tò sáré tumble.
Táyà yín fọ́ lórí eré.
Ẹ àkọ́kọ́ nìkan mo kàn witness pé tumble. Mo sáré pé anybody ọkọ̀ sá tumble.
Ẹ mọ̀ pé ó tumble lákọ̀ọ́kọ́, Ṣùgbọ́n iye òkìtì tó ta ẹ mọ̀ mọ́.
lákọ̀ọ́kọ́. Mọ́ sáà pé àti èrò bíi mẹ́ta ní sá kò tó ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àwọn road safety. Mo sì máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká ní emergency wọn kọ́ yẹn fi gbé wa ni, mo ò ní gbà wá ní general hospital. General hospital ẹ̀ wọ́n ṣe gbé ní débẹ̀ pẹ̀lú àwọn òkú yòókù.
Ẹ̀yin nìkan lẹ kú nínú mọ́tò yẹn?
Àwa méjì, ẹni ẹ̀ máa kan náà bí wọ́n sẹ́ǹtì ni. So àwọn mẹ́ta ló kù tí wọn.
Ah, ibi eegun àyà rẹ̀ sẹ́, ibi eegun bí ọrùn yẹn sẹ́.
So ìgbà tí wọ́n sá gbé wa débẹ̀, ìjọ́ kejì sá ni mo lajú, wọ́n sá béèrè ilé, wọ́n bá mi pé ilé. Ìgbà mo sì lọ́jọ́ kẹta, gbogbo àwọn landlord mi ṣe try, landlord mi kan ló wá gbé mi láti ibẹ̀. Wọ́n san àwọn owó tí wọ́n bá lè san nígbà tí n lè gba ìtọ́jú ń bẹ. Ìgbà tí mo sá dé báyìí, mo tẹ̀sí rò pé bóyá wọ́n wá já mi sínú ilé ni. Wọ́n wá gbé mi lọ ọ̀dọ̀ bàbá kan lọ́nà Lálùpọ̀n. Bàbá yẹn sá tún gbowó, òun ló ṣe débi tí apá yóò ti ṣe báyìí àtẹ̀sẹ̀ tí a fi tọ̀ mí wá. Ìdí náà tí mo fi tọ̀ yín wá kẹ́ ṣàánú. Kò sí àkàn jíjẹ fọ́mọ gbogbo inú ṣọ́ọ̀bù wọn ló tán. Ohun tó kú mi kú láyé àtọlọ́run tí mo fogún mi sí pé kò ju ilé nìkan.
Ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún, ọkùnrin ni yín, ẹ má sunkún. Ìyàwó, kí ni ìyàwó àtàwọn ọmọ yín wá ń jẹ?
Àwọn ará àdúgbò ni. Àní àwọn fa ewu tẹ bá wẹ̀ pé ní sẹ́rí tó ní ti ń dáná rẹ̀. Tí mi fi jókòó tàbí mo fi ń bá wọn rán lórí pé ìtọ̀, aṣàkóso nǹkan.
Àwọn ará àdúgbò náà ń dún jẹjọ fún yín.
Sí àǹkan sọ̀rọ̀, ẹ̀rọ gan-an ó ti dá sẹ́rẹ̀. Láàkàn fi jókòó pa. Ọ̀gbà tí wọ́n sì ní téèyàn bá parí pé èèyàn ó jìyà ní tọ̀. Ni mo tún ṣe pé jọ̀kan jọ̀kan máa ṣáàjì èèyàn.
Ìgbà tí wọ́n ní téèyàn bá para èèyàn yóò jìyà ni ò jẹ́ ẹ para yín.
Èmi ti dàrú oríṣiríṣi nǹkan mo ti rò.
Irú ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà?
Ìrànlọ́wọ́ bí ìṣe tọ́pà mi bá ṣe fi ṣe kọ́kọ́ padà tẹ̀sẹ̀, màá kọ́ dúpẹ́.
Ẹsẹ̀ yín náà ò padà báyìí?
Kò tí, mo ti kéré sílẹ̀ báyìí.
Oh, ó ti short sí.
Tí bá ń dúró dáadáa báyìí.
Kò tó lẹ̀ mọ́. So pẹ̀lú bí ó ṣe tó lẹ̀ mọ́ yẹn, só ṣàṣe rìn?
Gbogbo rẹ̀ ní yóò jù báyìí lọ.
Ẹ rọra, ó ti ṣe jù.
Yóò ṣẹ̀ wá báyìí.
Ah, ẹ padà, ẹ padà, ẹ padà.
Màá kàn jókòó. Torí ẹ̀ tí màá fẹ́ jáde, mo wọ́ lọ́rọ̀ ọ̀kadà tí ó gbé mi, tí ó fi gbé mi lọ sí ilé.
Ah!
Oúnjẹ fún àwọn mìíràn kò sówó ilé ìwé, mo sì fẹ́ kán kàwé. Kò sówó ilé ìwé, kò sí kan. Àwọn tíṣà wọn ti try gbogbo last year. Kòró tó wà ń ta gan yẹn náà tó fi help kan fi wà ní.
Ó dáa. Ǹjẹ́ ẹ ti dé ilé ìwòsàn láti tọ́jú ẹ̀ padà?
Àgbà tí mo ti kúrò ní general hospital tí wọ́n gbé mi wá, pé tí dé UCH ní lọ. Torí nígbà tí ò sí mo fẹ́ dé, kò sẹ́ni tó rí báàkì mi débẹ̀. Àwọn aráàlú mi dẹ̀ ti try gan.
Because àtẹsẹ̀ àtọwọ́ yẹn ti ní serious problem. Àmọ́ iye tí ó lè ná yín gan báyìí.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ṣàánú mi.
Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ láti ran Mr. Kabiru Adéwálé, láti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ipò tí wọ́n wà yìí. Níṣe ni eegun apá yẹn ó ń mì jọlọ jọlọ. Ẹ̀yin náà ẹ tún wò ó, ẹ wò bó ṣe rí. Jẹ́ kí iná dùn bẹ̀yẹn dáadáa, jẹ́ káwọn èèyàn rí. Ẹ wò bó ṣe rí, ẹ wò bó ṣe rí. Ẹ já gbé bàbá yìí lọ sí UCH. Ẹ já gbé lọ sí UCH ńbàdàn kí wọ́n wo nǹkan tán bá lè ṣe sí i. Tí ò bá ti stiff, ṣé ibi ibẹ̀ yẹn kò nà mọ́? Ibi ìgbúnwọ́ yẹn ò nà mọ́? Ok, ìgbúnwọ́ yẹn ò ní problem, kò ní problem. Tán bá ti de apá yẹn pọ̀ ńbẹ̀ yẹn, kò ní problem. Àyà kò dùn yín bẹ́ẹ̀ ṣe fá yẹn. Oh God, ẹ jẹ́ ká gbìyànjú láti gbé bàbá yìí lọ sí ilé ìwòsàn ńlá UCH nìbàdàn. Tí a bá dẹ̀ rí specialist hospital tí wọ́n tún lè ṣe better, tí ó padà mọ́ wakọ̀ ẹ̀ padà, tí àtijẹ àtimu tí ó padà mọ́ rí, tí ó mọ́ wá sí ọ̀dọ̀ ẹbí, ọmọ àtìyàwó. Ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ àwa ènìyàn tí a bá jẹ́ onínú dídùn ọlọ́rẹ, tí Ọlọ́run bá rán, tí Ọlọ́run bá lò fún Mr. Kabiru Adéwálé. Àwa ó gbìyànjú tiwa níwọ̀nba agbára tiwa. Mr. Kabiru Adéwálé, látọ̀dọ̀ Oríyọmí Hamzat àti àwọn ikọ̀ wa, owó yẹn kéré gan ní tẹ́ ẹ nílò. Bẹ́ẹ̀ ṣe jókòó yìí, kápá yìí ó tó ṣiṣẹ́ pẹ̀lẹ́sẹ̀ padà. Ah, ọwọ́ Ọlọ́run ló wà pẹ̀lú owó ní ńlá tí ẹ ná. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe tiwa, báwa náà ṣe máa ń ṣe, ká tó gba nǹkan lọ́wọ́ èèyàn fún ẹni tí a bá gbé wá pa fẹ́ ràn lọ́wọ́, àwa náà kọ́kọ́ máa ń fi tiwa kún. A máa fún yín ní ₦100,000.
Ẹ má dọ̀bálẹ̀, àwa nu Ọlọ́run, ẹ̀yin tá a ṣe fún náà nìyẹn, Ọlọ́run nìyẹn. Àwa máa fún yín ₦100,000 nítorí pé iṣẹ́ wa lẹ́nujọ́ mẹ́ta yìí, àwa náà ń ṣe nǹkan kan lọ́wọ́ tó jẹ́ kí owó fẹ́ pọ̀ díẹ̀ lọ́wọ́ wa. Àwa máa fún yín ₦100,000. Àwọn olólùfẹ́ Oríyọmí Hamzat jákèjádò àgbáyé, àwọn náà gbìyànjú. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó súnmọ́ kí wọ́n ti máa ràn yín lọ́wọ́. Jẹ́ ń wo fóònù yẹn. Eléyìí ìyẹn kọ́, eléyìí ni. Ó súnmọ́ kí ẹ̀hẹ́ mo tún bẹ́ẹ̀ náà, ó súnmọ́ ká ti máa rí àwọn tí yóò máa ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ìṣe wọn, nígbà tó jẹ́ pé wọn àkúkú ṣe é fèèyàn, nítorí kálukú bá ṣe yóò bá ń bẹ̀ ni. Ẹni tẹ́ ń wò yìí, ó nílò ìrànlọ́wọ́ yín. Èèyàn kan ti fún wa ₦10,000 báyìí. Èèyàn kan ti fún wa 10,000, wọ́n ti fún yín. Èèyàn kan ti fún yín ní ₦10,000. Èèyàn kan ti fún yín ₦10,000. Account number tí ẹ máa lò láti fi ran Ọ̀gbẹ́ni Kabiru Adéwálé lọ́wọ́, òun náà ní 1672002344, 1672002344. Ecobank ni. Ẹ jẹ́ akọrin wa o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa
láti ṣe ìrànlọ́wọ́ fún o.
Òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa
láti ṣe ìrànlọ́wọ́ fún o.
Òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́.
Tọ́jú rẹ̀.
Èèyàn kan tún ti fún yín ní ₦10,000, another ₦10,000.
Ìwọ bá nípa ìrànlọ́wọ́ fún náà lẹ́yìn tọ́jú rẹ̀.
Bó bá ṣe ń wọlé, a máa fi tó yín létí. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, ẹ padà fi ẹsẹ̀ yín rìn padà ní ògo Ọlọ́run láìpẹ́ láì jìnnà.
Ẹnikẹ́ni tí ìwọ
Lọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú. Alájà Khadija láti US, mo ń ṣe program lọ́wọ́, mi bá gbé báyìí, ẹ má bínú torí Ọlọ́run. Tá bá ti parí, a máa pè yín padà, ẹ jọ̀ọ́. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa
láti ṣe ìrànlọ́wọ́ fún
ẹnì káwọ́ bá ṣe máa ẹ bẹ́ẹ̀ ṣe máa ń rìn náà.
ẹnìkejì rẹ̀ tọ́jú.
Ẹnì káwọ́ bẹ́ẹ̀ ṣe máa ń rìn náà. Ẹ try, ẹ try.
Ẹnikẹ́ni tí ìwọ bá láti ṣe ìrànlọ́wọ́
Oh, ẹ pẹ̀lẹ́. Ẹ padà, ẹ padà, ẹ má jẹ́ àdá yín láàmú jìnnà.
Tọ́jú rẹ̀.
Ẹ padà, ẹ padà.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú.
Ọ̀yá, ẹ sọ̀rọ̀ ká tó máa lọ. Ẹ fúnra yín, ẹ béèrè fún àánú àti ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn tó ń wò wá, tí wọ́n sì ń gbọ́ wá jákèjádò àgbáyé.
Kẹ́sà lómi kọ́ ọba rẹ̀ kán bá ń dápà mi àtẹsẹ̀ mi, kán bá ṣe kí ìfìrà yìí máa ṣiṣẹ́ bọ́ ọmọ àtàyà padà. Torí kò sí nǹkan jẹ, kò sí nǹkan wáyá gán ti fẹ́ máa lọ. Èsì fẹ́ káwọn mi ó dọmọ Ọlọ́run. Ẹ dákun kí mo.
Ọmọ mélòó lẹ bí?
Mẹ́ta ni, kan wà lọ́dọ̀ ìyá ìyàwó mi, méjì wá pẹ̀lú.
Ọmọ mẹ́ta péré lẹ bí?
Bẹ́ẹ̀. Àṣàánú mi, kò sí jíjẹ, kò sí mímu nínú ṣọ́ọ̀bù, gbogbo ẹ ti tán.
Ẹ bá sọ̀rọ̀ òkè díẹ̀ sí.
Kò sí jíjẹ, kò sí mímu nínú ṣọ́ọ̀bù, gbogbo ẹ ti tán. Gbogbo ẹ̀rọ ta tó fi manage náà, gbogbo ẹ náà ló ti sùn tẹ́lẹ̀ kó tó wá tọ̀ yín wá, kó tó pàdé yín. Ẹ dákun, ẹ ṣàánú torí Ọlọ́run.
Ẹ fẹ́ ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Bí apá yín àtẹsẹ̀ yín
Bẹ́ẹ̀ ni, yóò sì ṣe padà.
Bí ó ṣe padà.
Bẹ́ẹ̀.
Tẹ́rẹ̀sẹ̀ yín rìn padà, tẹ́ lè mọ ṣiṣẹ́ yín, tẹ́ rọwọ́ yín ṣiṣẹ́ yín padà. Ẹ tiẹ̀ lẹ́ try rẹ̀ níjó ní pé kò work lẹ́tún fi.
Ó ń yọ ní tí máa fi mú sẹ́yìn báyìí, yóò yọ.
Ah, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fọwọ́ ìmú steering tí ò ní yọ. Ah, ta gan ló gbé mọ́tò fún yín?
Ló kàn wó pé kí n fi ìyàwó rẹ̀ pé mo fi pé kí n kàn wò bóyá mo.
Ẹ mọ́tò wo lẹ fi try rẹ̀?
Mọ́tò ọ̀rẹ́ mi kan ni.
Mọ́tò ọ̀rẹ́ yín kan ni. Ṣé ẹ rí mọ́tò wà tẹ́ bá ti rí apá yín àtẹsẹ̀ yín padà, wọ́n ó gbé mọ́tò fún yín?
Tí bá láti lálàáfíà, màá wá ràn lọ́wọ́ bí ìgbà tó ó jọ ọ̀dọ̀ yín náà lọ mo tó bá tí n bá sì ní ṣe mọ́ kí n sáà fi kí n ṣe àkọ́gbádùn kí n rí nǹkan jíjẹ mi.
Ẹ máa gbádùn lágbára Ọlọ́run.
Mo lè máa ṣàgbé ìkọ̀tẹ́ náà, mo máa pa.
Ẹ mọ̀ nípa Greek.
Mo lè dá nǹkan sí tí tiẹ̀ ní fẹ́ wàhálà nǹkan kan.
Èèyàn kan fún yín ní 1,000. Ẹ jẹ́ mọ̀ ká o. Èèyàn kan fún wa ní 10,000 di méjì àbí? Èèyàn kan fún yín ní 1,000, 1,000, 5,000, 3,000, 5,000, 1,000, 5,000, 5,000, 5,000. Ẹnikẹ́ni tí
Ìwọ bá nípa
Láti ṣe ìrànlọ́wọ́ fún o.
Òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ o, ẹnikẹ́ni tí ìwọ bá nípa. Ẹ̀kan tún ti fún yín 5,000. Ẹ̀kan tún fún yín 2,000.
Òun náà
Ẹ̀kan tún fún yín 2,000.
Tọ́jú rẹ̀.
Ẹ kọ́bọ̀kọ́bọ̀ tó bá pọ̀ tí ọ̀tán ní ìdòwò ńlá. Kò dìgbà tó bá pọ̀ gan-an.
Lọ́wọ́ fún o.
Béèyàn 50 tó bá fún yàn 5,000, èlò ọlọ́jẹun?
Tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa.
Ẹ́? Béèyàn 50 bá fún yàn 5,000, èló nù?
Òun náà lẹ́nì kejì Tọ́jú rẹ̀.
250,000 nù. Ẹ mo mọ̀ pé lágbára Ọlọ́run ẹ ra àánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú wa, tẹ́ ń ran àwọn èèyàn tá a bá gbé wá yìí lọ́wọ́, ẹ̀yin náà ra àánú gbà lágbára Ọlọ́run. Mùsùlùmí ni ọ́ ni, Kìrìsìtẹ́nì ni ọ́ ni, ẹlẹ́sìn kan àbáláyé ni ọ́ ni, gbogbo ìwọ tó ń tọwọ́ bá pò nínú ogún ojú rẹ tó ń ran àwọn èèyàn tí wọ́n wà nípò ìnira lọ́wọ́, ò ní rí ìnira o. Gbogbo ìwọ tó ń kọ́wọ́ bàpò tó ń nu omijé kúrò lójú ẹni tó ń sunkún, ò ní sunkún o. Gbogbo ìwọ tó ń fi ìdùnnú tó fi ń fún èèyàn, bó ṣe wulẹ̀ kó kéré tó, tó ń ran àwọn tí Oríyọmí Hamzat ń gbé wá lọ́wọ́ tí ẹkún wọn ń dẹ̀rín, ò ní sunkún, ò ní dèrò ẹ̀yìn, àní dáwọ́ bànújẹ́ fún ẹ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti ran ọmọkùnrin lọ́wọ́ lágbára Ọlọ́run. Kí lè ní? Èní ni Tuesday, ọ̀la ni Wednesday. Tó bá ẹ jẹ́ ká wo ohun tí ó wọlé títí ọ̀túnla Thursday sà. Tó bá di ọjọ́ Thursday, à ń gbé Mr. Adéwálé Kabir, á gbé wọn lọ sí hospital. Tó bá di ọjọ́ Thursday, á gbé Mr. Adéwálé Kabiru, á gbé wọn lọ sí hospital. Ìta bá bá bọ̀ láti hospital, iye tó bá fẹ́ ná wa gangan, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Iye tá a bá sì ti rí kó tó di Thursday yẹn náà, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Bóyá ó yanjú ẹ̀ tán ni o, bóyá ó kù díẹ̀ káàtó ni o, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Ọmọ méjì ló wà lọ́dọ̀ wọn tí wọ́n ní àwọn ọmọ yẹn ò lọ school mọ́ nígbà tí ò lè ṣiṣẹ́ mọ́. Ah, ẹ fọkàn balẹ̀. Níjọ́ tí àwọn wá sọ́dọ̀ wa, ó sunkún púpọ̀, ó bara jẹ́ jù, ṣùgbọ́n a mọ̀ wípé Mr. Adéwálé Kabiru fún wa láti láǹfààní láti wá sọ́dọ̀ yín lónìí by the singular reason pé ọba tó ní wá là ń ṣe é fún. Ẹ̀yin náà rẹ́rìn nígbà tó yẹ pé èèyàn ò wá sọ́dọ̀ wa kó sunkún padà rí. Ẹ̀yin náà ó rẹ́rìn ní agbára Ọlọ́run. Ẹ ṣé o, ẹ já máa lọ. Ẹnikẹ́ni tí
Ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.